Audio Jungle. Audio Jungle.
Bẹ́ẹ̀ lẹ́yìn àfáàdé ológogoro tán, ẹnu yìí ò wá sẹ́ẹ̀tì mọ́. Gbogbo ẹnu yìí wá ti ó ti gùn níbi ká máa fi ògógóró lu ọtí lẹ́yìn táyé ò ní yẹ wọ̀nyí.
Kò gbọ́dọ̀ dì mọ́ yàn.
Bọ́lá ẹ parí ẹ sí bẹ́ẹ̀ dìmọ́ ìrun rẹ bàjẹ́.
Àbùtì.
Tá a bá ti bá àfáà níbi orí ibú bọ̀ láti ní tó dáa mọ́ láyé.
Kó láti rí mọ́. Àfa ológogoro.
Ẹ dẹ́kun títẹ̀ tiẹ̀ mu èló ló gbé wá?
Ló gbé wá gan.
Ẹ lọ náà yẹn tẹ́ ń talẹ̀ níbi tẹ́ ń ta níbi 25 million, mélòó lẹ ti wá rà?
Àbí?
Ọtí tí ò gbé pa wá tayọ kọ́gun ọ̀kadà kọ́ fọ́ lórí.
Àbí?
Òṣòlẹ̀ tí ò wá rẹ̀ bó lẹ bá dé.
Ẹ ó wá tó ìgbọ́.
Ẹ wá ń wú bí ẹran ọlọ́yẹ. Ẹ̀ńdẹ́ndẹ́ èrí.
Ẹ ó tó gọ̀ ọtí jọ sínú ilé.
Wọ́n ní máa ń já à.
من جاء بالحسنة.
Ẹ dákun.
Ẹ dákun.
Mùjárídù dì.
Náà.
Gbogbo ẹni náà.
Ẹni náà.
Ẹ jọ.
Náà.
Tó bá rọ́jú ṣe dáadáa ẹyọ kan.
Tó rọjú sí.
Ìyá wa ìyá àdínì.
Náà.
Jàmáà tó wà níbí.
Táwa ń bí.
فله عشر أمثالها.
Irú dáadáa tó ṣe yẹn ìlọ́po 10 lọ́lọ́run ó fún un.
Lọ́lọ́wọ́ fún un.
Mo fẹ́ kẹ́ gbọ́ mi yé. Bàbá tó bí wa.
Wọ́n bí a.
Nítorí àwọn àgbàlagbà tí wọ́n bá ń wájú.
Náà.
Wọn ò lásọ fáàrí.
Wọ́n ní.
Bàbá tó bí a sìn tó fi kú ni.
Wọ́n sìn ní.
Téèyàn bá wọn bàbá tó bí wa dáadáa tó bá mọ̀ wọ́n dójú àmì, wọ́n sin àwọn àgbàlagbà.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ kẹ́ gbọ́ lónìí. Torí yóò máa dàrú. Mọ́sálásí ni bó ṣe fáyìn tó.
Ó ṣe fáìn tó.
Mo tún ní láti kàn máa wú apá kan bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àyàn ní kí ló dé?
Kí ló dé?
Mo ní tí ìtúnṣe tó kò tí ì tẹ́ mi lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Mo tún fẹ́ ná 30 million sí. Wọ́n ní kí ló wọ́n ń ṣe lọ́wọ́ dì sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí ló dé? Mo ní dáàdì wa ṣe jù bẹ́ẹ̀ lọ, àwa lẹ̀ san, àwọn ọmọ ẹ̀sán lájòkó yìí. Bẹ́ẹ̀ bá mọ̀ mọ̀mọ́.
Náà.
Dáàdì mi ní máa tún kútùbà fún màmú àná.
Fún màmá àná.
Bàbá tó bí àwa lẹ́mi tí mo jòkó yìí.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa ní máa tún kútùbà.
Àwọn ni.
Fún bàbá wa ìmáàmù tí mo gbà yè fún.
Bàbá gbààyè fún.
Òun ó là kórókóró. Àwa lọ yídì ọdún kan, àwọn jàlábíà, àwọn slippers sí bí green colour báyìí, kàdé fìlà kìmúnà. Alájí ò ní lọ dùn yídì là ń lọ ẹ̀. Wọ́n ní ọjọ́ máa ṣe tiẹ̀ sẹ́mi ní ẹ̀ ń wò ní àbí lè mọ́mù.
Allah.
Ṣèbí kèmí ó bá wọn tú kéwú ni èmi kí mo lòdè lè mọ́mù ní ń bá lòdè tó bá ti yẹ ó ti yẹ mí.
Allah.
فله عشر أمثالها.
Ní bàbá tó bí wa.
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe ọ́? Ìwọ tó lọ bí ìkómọ tó múra tó lóde lọ torí pé ọ̀fẹ́ tẹ. Olóde rankara sóòsò ìwọ wọlé sí lọ ọ̀kadà ni ó yá.
Àmín aláṣẹ.
Tó láníyàn tó fi wọ́ ọ̀fẹ́ lọ yẹ̀yẹ́ ẹni tó lòde ni.
Wọ́n fẹ́ lọ yẹ̀yẹ́ ni.
Mùnáfìkí ni ọ́.
Bẹ́ẹ̀ni.
Òde olóde kí lọ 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 sínárì fún. Ìwọ kọ́ lòde.
Ọ̀ní lọ ọ̀ní lọ.
Ọ̀wọ́n dìde lẹ́ẹ̀mẹ́wàá lọ tú síkẹ́ẹ̀tì. Bí ilẹ̀ dímọ́dó. Ọ̀ kówó tó lóde lápò.
Bẹ́ẹ̀ni.
Ọ̀wá náwó láti fi ọ̀tì ẹ̀. Ìwọ wá fún lẹ́yìn kó máa ná.
Gbogbo èèyàn ní jó pàdé.
Irọ́ ni ìwèrè. Gbogbo yín náà tẹ wà níbí.
Tẹ wà níbí.
Fàlàwù aṣírù àmsáàlì.
فله عشر أمثالها.
Bẹ́ẹ̀ mi ó ṣe tu lónìí tó bá lọ númọ̀ gidi.
Bẹ́ẹ̀ni.
Tó bá sin ìran kan, ó di ìran 10, ọmọ ìran kìíní ó gbà, ìran kejì ó gbà, ìran kẹta ó gbà, ìran kẹrin ó gbà, ìkarùn ó gbà, lórí 10.
الله فله عشر أمثالها.
Allah.
Hasana tí dáàdi tí wàá ṣe yẹn.
Tí wọ́n ṣe.
رحمه الله رحمة واسعة.
Àmín.
آمين.
Níjọ́ náà lọ́hùn.
Náà.
Wọ́n mọ̀ ní á kí ni sáàjì Salimanu báyìí. Tìmẹ́jọ bí yín ni.
Allah.
Kí ló dé?
Ló dé.
Ọmọ ọlá nìwọ náà.
Allah.
Bàbá wa ní rárá.
Rárá o.
Ẹni tí ó pẹ́ lára aláàjì jù mí lọ kò sí.
Kò sí.
Àtúnfà àyà wa lè gbẹ́ náà tí a jọ bí.
Bẹ́ẹ̀ni.
Èmi ní pa dáàdi wa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Kódà níbi tó dé dúró gbogbo ọ̀rẹ́ mi lọ̀rẹ́ aláàjì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa wá àwọn ọ̀rẹ́ mi lọlé.
Wàláhì.
Bí àwọn afáyín sàlẹ̀ ọba aláàjì lọ kí ẹ sílé. Gbogbo àwọn ọ̀rẹ́ mi lọ̀rẹ́ tiwọn náà. Ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí màá dùn ya Musa bá dùn ní.
Náà.
Ó wà ń bẹ̀ o. Àwọn akẹ́ wọn ń yọ mí lẹ́nu. Gbogbo ọmọ fúlì wọn ò kákẹ́ dáadáa.
Dáàdi wa bá sọ̀kalẹ̀ bá mú ọrẹ ẹ̀ pa ni náà bá owó wọn ní igi ẹ̀ pọ̀ mọ́ mi ni.
Man jaa bil hasana.
Èmi ni PA wọn.
Bẹ́ẹ̀ni.
Kódà èmi ni sẹ́kẹ́tìrì wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn dààmú káàkiri lórí ọmọ ọlọ́mọ.
Lórí ọmọ ọlọ́mọ.
Tó bá ti di gbogbo 4:30 nírọ̀lẹ́ wọn lọ fídíò gidi rí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọ tó bá ń ṣeré kéré alájò wa lọ kún wọn wálé kéwú. Wọn lọ nà wọn kò ní fídíò ni.
Bẹ́ẹ̀ni.
Pé ẹ gbọ́dọ̀ kéwú ni. Tó bá ti pé skul lọ́wọ́ wà tó serious. Alájò tó wà máa change skul rẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á máa bọ́ ọ lọ. Wọ́n máa bọ́ ọmọ káàkiri. Lọ́mọ ọlọ́mọ. Èmi lẹ́ ń wo òní wa lẹ́ ń wo ẹ̀wọ̀ àná.
Ẹ̀wà náà.
Ẹ wo àwọn wọ́n bẹ lójú agbo yìí.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n lọ dẹ́mu.
Bàbá ẹlẹ́mu.
Mo lọ wí jèrè.
Falahu ashru amthaliha.
Tí mo fẹ́ tú lónìí.
Naam.
Ẹ̀yin náà lọ rà á kọ́ ọmọ yín ó lè gbà.
Ẹ lọ rà á o.
Bẹ́ẹ̀ bá sì ra ìkíláàsì ẹjọ́ wà níbẹ̀.
Ẹjọ́ wà ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ bá ń tẹ̀lé yẹn tí ò bá mọ́ tí ò fọkàn tó máa ń tẹ̀lé kò lè gbé epo rẹ̀ délé yóò dànù lọ́nà.
Yóò dànù lọ́nà o.
Kọjú sí mi.
Lọ máa níyàn rẹ.
Ìwọ tó ń bá yẹn ṣe nítorí kọ́ lè bá àtẹ́jẹ bí ìdun. Jẹ́.
Jẹ́. Àjẹ.
Àmọ́ njọ́ tó bá yàgbẹ́ rẹ̀ ọ́ yà àlùbáríkà mọ́ ni.
Bẹ́ẹ̀ ni. Ó ti jẹ sàárì ní ó kọ́ àwẹ̀.
Kó máa gbàwẹ̀ lọ lókù.
Wa man jaa bis-sayyi'ati.
Bàbá imam.
Náà.
Ètò bá aláburú lòun ó máa ṣe.
Fala yujza illa mithlaha.
Ọlọ́lẹ́mi sálábòsí bó tọrọ àlùbáríkà kò ní ní.
Allah.
Òun wá ní tí ọmọdé náà ní.
Bẹ́ẹ̀ ni.
Wa hum la yuzlamuna. Wa hum la yuzlamun.
Ọlọ́lọ́wọ́ ẹrú mi.
Ẹrú mi.
A ní bùn sí.
Bẹ́ẹ̀ni.
Bí wàsíìrì ṣe wà dáàdì wa máa wà lọlé.
Wọ́n máa wọ́n lọlé.
Ní wàsíìrì mi.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ aláàjì ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà ẹ lọ pé wàsíìrì wa wọ́n máa bá dọ̀wọ́ ẹ̀kẹ́.
Bẹ́ẹ̀ni.
Làwálì èpè làwálì wa. Jẹ̀mọ́ àti ṣe ló lè àti ìgbà rẹ̀ rọrùn. Ìwọ tó o bá lẹ́mìí ṣe ọ̀lẹ́ lẹ́mìí gbígbà.
Bẹ́ẹ̀ni.
Yóò rẹ̀ ọ́ lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Èyí ń fẹ̀mí tì ní. Gbogbo àfa àtẹ wa ń dára ẹ̀tẹ́ ń tẹ́ wa ń pa ìwo lásán yìí. Mo máa kún ọ sẹ́yìn búùtù nígbà tí mò ń lo Benz wagon. Òun wàá kún ọ sẹ́yìn búùtù á lọ Kaduna bọ̀.
Bẹ́ẹ̀ni.
Sẹ̀rífù láàyè mẹ́, Mùsùlùmí láàyè mẹ́. Àwọn mẹ́jọ ń sùn kanu rẹ̀. Àbí kí wọ́n wọ ọkọ̀ aláta, ọkọ̀ ata, Ọkọ̀ tí ń kó ata lọ.
Ọkọ̀ ata. Kó ata.
Ẹ gbọ́. Tàbá débi tí ọlọ́pàá bá wà, wọ́n máa dákọ̀ sí ìdá kí wọ́n bá dá wọn dúró. Ẹ ti rà á àfi kẹgbàá. Èmi ò ní pẹ́ lórí ọ̀rọ̀ mo ń lọ lẹ́nu yẹn.
Fala yujza illa mithlaha.
Ẹ lọ dájọ́ kẹ́ lọ kó.
Ẹ lọ dá o.
Gbogbo ẹ táyì kan sọ káàkiri ìmọ̀ wọn fà. Ẹ dákun kí lẹ́ẹ̀ fi mi ṣe?
Àbí.
Àbí tèmi bá jẹ́ candidate Ọlọ́run ló kù.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí ìbá sọ Ọlọ́run ló ṣe ní máa yẹ.
Ní máa yẹ.
Ẹnìkan ò lè yẹ àkọọ́lẹ̀ ẹ̀dá kan.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n máa sọ pé ẹ̀fọ́ ọ̀fà kì í wu ọ̀fà.
Wu ọ̀fà.
Lórí tèmi kò ní sí ẹ̀fọ́ mọ́ lórí gbá àfẹ́fọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Wa hum la yuzlamuna.
Gbàtà fi lágbájá wọn lágbájá lẹ̀ ń wá ẹ̀fọ́ káàkiri. Bó o lọ wí jèrè.
Wa hum la yuzlamun.